Ẹ káalẹ́, ẹ káalẹ́, ẹ kú dédé ìwòyí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀, mo gbé update síta pé obìnrin lòun ń wá obìnrin. Ẹ jẹ́ káwọn èèyàn kó ní life wọn. Ẹ máa mind the business yín. Sexual preference àwọn èèyàn ó yàtọ̀ síra wọn. Ẹ jẹ́ káwọn èèyàn kan ní life wọn. Nǹkan kan ń ṣẹlẹ̀ nísìn tí ò yí ẹ̀yin èèyàn. Mi ì ní sọ̀rọ̀ yẹn lénìí torí mo ṣẹ̀ dé láti ibi iṣẹ́ ni ó rẹ̀ mí. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ìyàwó ilé, ẹ̀yin ọkọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyàwó tẹ́ fẹ́ wàhálà lesbians ni wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ wọn bisexual náà ń ṣe. Honestly, ọ̀pọ̀lọpọ̀ wọn, mi ní gbogbo wọn o. Ọ̀pọ̀lọpọ̀ wọn obìnrin náà ń dó tẹ́lẹ̀ kan tó marry. Tí obìnrin bá dẹ̀ ti ń dó obìnrin kan tó marry, hardly lóko nìkan ṣe máa fi satisfy ẹ̀. Hardly ni okó nìkan ṣe máa satisfy. Bó kó ṣe lè satisfy ẹ̀ ni wípé irú tó bá jẹ́ ẹni tẹ́ pé ẹ máa jẹ́ kó lè máa bá obìnrin ẹgbẹ́ ẹ̀ ṣeré, kẹ́yìn náà máa bá wọn involve. Ó ń ṣẹlẹ̀ o. Ṣé mo kó gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí sìn, ó dàbí àwọn nǹkan tí mo ti sọ pa sẹ́yìn tọ́pọ̀lọpọ̀ yín ò gbà. Òun lẹ̀ṣẹ̀ wá ń rí sìn. Mo tún ti ń sọ ń sìn, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyàwó yín lesbians ni wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ wọn ló ń ṣe obìnrin kan tó fẹ́ yín, tó dẹ̀ jẹ́ pé ẹ̀yin dẹ̀kẹ̀rẹ́ okó ọ̀pọ̀lọpọ̀ yín ò gbádùn. Tí obìnrin bá dẹ̀ ti practice lesbian, tó bá ti jẹ́ lesbian rí, sexual appetite wọn máa ń high gan, urge wọn máa ń high gan. Ọ̀pọ̀lọpọ̀ wọn ló jẹ́ bisexual. Tẹ́ bá ti rí mi tí bá ti fi update síta, ó yẹ kẹ́ mọ̀ wípé mo ti ní àwọn èèyàn tó pọ̀ bóyá tí wọ́n request or tí wọ́n ti bá mi sọ̀rọ̀ lórí ẹ̀. Mò ń sọ fún yín sìn, ẹ tún lọ kọ sílẹ̀. Torí ó ṣeé ṣe kó tún díjọ́ kan kẹ́ tún gbọ́ kí list jáde, kọ́ ní list kan jáde pé wọ́n mú àwọn obìnrin kan níbi tó ti ń dóra wọn. Wàláì kò kàn yín o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin ìyàwó lé lesbians ni wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ wọn ló ń ṣe ọkùnrin, wọ́n tún ń ṣe obìnrin. Ọ̀pọ̀lọpọ̀ wọn ló ń ṣe obìnrin tẹ́lẹ̀ kó tó di pé wọ́n wá ń ṣe ọkùnrin. So kẹ́ tó lè dó wọn, kẹ́ tó satisfy wọn. Nígbà tí mò ń sọ pé ẹ ṣe fantasy, ṣé wá rí àwọn tó jẹ́ wípé àwọn tó máa ń criticize jù, àwọn gan lọ́wọ́ wọn ò mọ́. Mo róbìnrin kan lẹ́ni tó ní ẹ, ó mì pé all the married women they are kìíní kan kìíní kan. Òun gọ́gọ́ bó ṣe wà yẹn, ó lè jókòó kankan ló ń dó. Ẹ máa ń tanra yín. Ẹ máa ń tọ́ ta ló mọ́. Ẹ máa ó lè jókòó kankan ló ń dó tó dúró dé ní ẹ kìíní kan. Ọlọ́run ká ní pé Ọlọ́run fúnyàn ní church kéèyàn máa wọnú èèyàn ni. A bá máa rí oríṣiríṣi nǹkan tó wà nínú ẹ̀dá. A bá máa wo oríṣiríṣi nǹkan tó wà nínú ẹ̀dá. Gbogbo yín ẹ fẹ́ máa sọ̀rọ̀ ẹ obìnrin wo wọ́n ní ẹ where is moral kìíní kan ta obìnrin wo ló máa lóun ríru bó ṣe dó àwọn obìnrin yẹn tí orí òun ò wú. Ẹ yé máa tanra yín. Mi ò like ẹ máa tanra yín. Ó níbi tí bọ̀bọ́ yẹn ti waste ọmú. Ó ń dó bọ̀, ó ń dó lady yẹn báyìí, lady yẹn dẹ̀ ń tọ̀ ṣòròṣò, ó dẹ̀ ń fi okó yẹn gbá ibi abẹ́ ẹ̀ báyìí. A tún yọ bá a tún fi gbà. Èmi mo ṣẹ̀ send ẹ̀ séèyàn kan tó lóun ò ní lọ́wọ́. Ẹ bá ráwọn èèyàn tó ń bẹ̀ mí lé ní kí send kìíní yẹn, ẹ dẹ̀ máa tanra yín. Ẹ máa tanra yín. Kìíní yẹn gan, tẹ bá ń gbọ́, gbogbo ohun tó dòkú nínú oko rẹ̀ jí. Gbogbo ohun tó dòkú nínú òbò rẹ̀ jí. Lórúkọ ẹ̀ kànga ni mo pàṣẹ fún ọ. Gbogbo òbò tó tí ó yá dìde gbàgbára ọ̀tun. Gbogbo ohun tó dòkú nínú òbò rẹ̀ jí. Gbogbo ohun tó dòkú nínú oko rẹ̀ jí. Gbogbo ohun tó ti dòkú nínú òbò rẹ̀ jí. Lórúkọ ẹ̀ kànga ni mo pàṣẹ fún ọ. Gbogbo òbò àtokó tó ti jí, tó ti kú ó dìde gbàgbára ọ̀tun. Gbogbo ohun tó dòkú nínú òbò rẹ̀ jí. Àwọn dídó tó dóyè, àwọn dídó tó máa ń jí òbò tó ti sùn ni. Àwọn dídó tó máa ń jí okó tó ti sùn. Ẹ bá mọ iye obìnrin tó pè mí lénìí wípé àwọn wo kinní yẹn sẹ́. Even àwọn tó wé orí gan. Ẹ wo kinní yẹn o. Gbogbo àwọn tó dọ́ńdó nínú ibẹ̀ yẹn, wọn ọ̀pọ̀lọpọ̀ wọn ò lo makeup o.
Ọ̀pọ̀lọpọ̀ wọn múra ìyá ń re church ni o. Wọ́n múra bíi onígbàgbọ́ onímàlẹ̀, wọ́n múra bíi gentle gentle ni o. Inú àwọn tó dó yẹn, ẹrẹ́ni tó lo wig, tó jẹ́ pé ó lo wig tó alárànbarà. Àwọn tó bá lo wig tó bá ṣe gbẹ ẹ ní kinní kan. Gbogbo àwọn tó dó yẹn, àwọn gentle gentle ni, àwọn ìyá re ṣọ́ọ̀ṣì, àwọn gentle gentle, àwọn sister tó múra sister. Èyí tó ń dó nínú toilet tó dàbẹ̀ ni pé ó ń gbin báyìí, tó fẹ́ dà, tó ṣe báyìí, tó fẹ́ kú, tó ti kọ́kọ́ dákú lọ. Ẹ wo bí lady yẹn ṣe rí. Àwọn kan wá dúró, ẹ nobody is talking. Ta ló fẹ́ sọ̀rọ̀ àbòsí? Ọ̀rọ̀ àbòsí lẹ fẹ́ kọ́ sọ. Bọ̀bọ́ yẹn dó àwọn obìnrin yẹn, ó dẹ̀ rí wọn dó dáadáa. Ó kọ̀ waste ọmú níbi kan tó ti waste ọmú. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ sọ̀rọ̀ àbòsí, gbogbo yín pátá lòbó yín le nígbà tẹ́ wo kinní yẹn. Ẹ yé tàn wá jẹ. Gbogbo yín lòbó yín le nígbà tẹ́ wò ó. Ẹ yé máa tọ̀ àwọn èèyàn jẹ. Tí n bá ti rí wọn yín báyìí, báwọn ẹ ń báyé jẹ́ ṣe, irọ́ lẹ pa, bàbá ńlá irọ́ lẹ pa. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ̀ ń sọ̀rọ̀, ọjọ́ wo lẹ ti dórú okó yẹn gbẹ̀yìn? Ìjọ́ wo náà ti do yín bẹ́ẹ̀ yẹn gbẹ̀yìn? Ẹ yé tọ̀ wá jẹ, irọ́ lẹ pa. Ẹni tó ló tó ju ẹni tí ò bá rí kinní yẹn ò tí ì rí nǹkan kan. Irọ́, àfi kó má wò rárá ipe owó kinní yẹn, ara ẹ ò dìde. O nídìí kó lọ check ọpọlọ ẹ, kó lọ check ara ẹ. Ipò owó kinní yẹn ò pé ọkọ ẹ kó wá dú ẹ, ara ẹ ò lè dìde mọ́. Ẹ yé tọ̀hún yàn jẹ jàre. Ẹ dẹ̀ wá dúró wá ní ẹ àròbáyé jẹ́. Ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀, ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Ẹ lọ wo ibi tó ti dó obìnrin yẹn tí yẹn ń tọ̀, ó ń tọ̀ báyìí, á tún yọ okó yẹn báyìí, òbò yẹn á tún ṣomi ṣọ̀rọ̀, á tún fi okó yẹn gba pàpàpàpà, á tún tì í bọ̀lé. Ẹ rí yẹn ni á dòótọ́, ó tún ṣomi ṣọ̀rọ̀, á tún pàpàpà. Ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀ jàre, ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Mo tún ti sọ kínní, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyàwó ilé ló ń practice, ló ń dóbìnrin. Ọ̀pọ̀lọpọ̀ wọn ti jẹ́ lesbian kó tó lọ marry. Nísìnyí, you people should sit down. Ẹ pe àwọn ìyàwó yín jókòó, ẹ béèrè nǹkan tí wọ́n fẹ́, ẹ béèrè nǹkan tí wọ́n fẹ́. Àìjẹ́ bẹ́ẹ̀, ilé tó máa dàrú máa pọ̀. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ ìyàwó ilé nísìn tí wọ́n wo kinní yẹn, òun náà ṣe máa mọ̀ láti àtàrí kinní tó wò yẹn. Èmi tí mo ní ilé máa dàrú, àwọn ìyàwó ilé máa bẹ̀rẹ̀ sí ní, wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní dókòǹtà, torí ẹlòmíì tí ò mọ̀ pé ara òun jí, ẹlòmíì tí ò mọ̀ pé ara òun jí pépé tó wo kinní yẹn, á kàn máa rí pé ojú abẹ́, á máa rí pé ojú òbò ń rin òun, ara ń rin òun, òun wà uncomfortable. Nǹkan tí ò fi rí lára ẹ̀ láyé níjọ́ tọkọ tí ń do, á wo kinní yẹn. Kò dẹ̀ síbẹ̀ ṣe fẹ́ prevent àwọn ìyàwó yín kọ́ máa wò nǹkan tí ọ̀pọ̀ obìnrin mi ò feel ẹ̀ rí, ara obìnrin mi ò move rí, torí pé wọn ò do débẹ̀, wọn ò sa ifá ojú òbu ẹ̀ rí. Bó bá ṣe wo kinní yẹn, bá kọ̀ rí pé ara ń rin òun, á rí pé oríṣiríṣi ń ṣe òun, á bẹ̀rẹ̀ sí ní máa wókó kiri. Ọ̀pọ̀lọpọ̀ wàhálà máa ṣẹlẹ̀. Nǹkan tẹ́ rọra rí wẹ́rẹ́ yẹn kò tán síbẹ̀, ó máa jíjà ọ̀pọ̀lọpọ̀ àwọn tí òbò wọn ti sùn sílẹ̀, àwọn tí òbò wọn ò, tí wọn ò wà moved. Kíní yẹn máa jíjà a lot of àwọn obìnrin. Tẹ́ ẹ̀ bá mọ̀, ṣé rí gbogbo àwọn tó ń sọ̀rọ̀, nobody is talking about the ẹgbẹ́nu sọ̀hún, irọ́ ló bá dé, irọ́ ló bá dé jàre.
Ẹ kú ètò.
Ẹ sà, kíní yẹn máa da ọ̀pọ̀lọpọ̀ ilé rú, torí àwọn obìnrin míì tí wọn ò mọ̀ pé wọ́n lè gbádùn okó bẹ́ẹ̀ yẹn, wọ́n ti rí, wọ́n máa máa wá okó kiri ni.
Mo ẹ Sister Yinka, mo like program yín, kódà mò ń wò live lọ́wọ́lọ́wọ́.
Ah.
Mò ń wò, mo like ẹ gan. Ohun tó bá wọn ẹlẹ́nu kó fẹnu ẹ̀ sọ. Ohun tó bá wọn ẹlẹ́nu
Gbogbo àwọn obìnrin tó wo kíní yẹn pátá, wọ́n máa rediscover ara wọn. Obìnrin tó wo kíní yẹn, ó máa rediscover ara ẹ̀.
Ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín, àti Yínká. Ṣe rí tí èèyàn bá dó obìnrin ní normal normal, even màá sọ fún yín pé tó bá dijọ́ kejì gan, fúnra rẹ̀ lákọ́kọ́ jí lábèrè pé kí ló fẹ́ jẹ.
Ah.
Ó.
Lè ná last card ẹ̀ fún yàn. Bẹ́ẹ̀ ni, ó tọ́ mo sọ fún yín. So ẹ wò ó, n tó bá wọn ẹlẹ́nu ni kó fẹnu ẹ̀ sọ.
Nǹkan tèmi fẹ́ sọ ni pé fídíò yẹn, ó máa jẹ́ káwọn obìnrin kan realize ara wọn, ó máa jẹ́ kí wọ́n rediscover ara wọn, ó máa jẹ́ kí wọ́n mọ̀ pé ayé mi wà. Ìwọ àwọn obìnrin tí wọ́n ń dó ṣúkúṣúkú, àwọn obìnrin tí wọ́n ò dámira rí, ó máa jẹ́ kí wọ́n wò, ó máa jẹ́ kó wò pé wọn ò dóhùn débẹ̀ lòun ò ṣe dámira. Yes.
Ẹ wò ó, tí wọ́n bá gbé obìnrin débẹ̀ normal normal, ó máa damira tán. Ọlọ́run, tó bá gbé obìnrin débẹ̀ normal normal, kódà fúnra rẹ̀ ló máa máa wá.
Ẹ ṣé bàbá. Mo sọ fún yín, fídíò yẹn àfi wo ìwọ ọkọ léyà mọ bó ìyàwó ẹ ò ṣe ní wò. Àwọn ibì kan wà bẹ́ẹ̀ sẹ́, obìnrin tí ẹ pé kò dámira rí, tó bá wù ara ẹ̀ á gbọ̀n pìpìpìpìpì. Obìnrin tí wọ́n ń dó tẹ́ pé ìwọ tó ń dó ìyàwó ẹ̀ nídò ìdó nílànà Kìrìsìtẹ́nì, tó wá lọ ríbi tí wọ́n ti ń kóná ya yòó ya, tó ti ríbi tí wọ́n ti ń ju ìdí, tó ti ń lẹ̀dí mọ́kó, wàá gbà bọ́lọ́hún ò kọlà. Ah, àwọn ọmọ, àwọn oríṣiríṣi àwọn ọkùnrin sìn, wọ́n ti ń ṣe press up lẹ̀ láti di ẹ̀kọ́ láti gbé. Ṣe mọ̀ pé ńgbà tí VDM bẹ̀rẹ̀, àwọn kan sọra wọn di rátù, wọ́n máa lọ dárúkọ King Solomon the Second. Yes, wọ́n á lọ fúnra wọn lọ gbéra wọn King Solomon the Second. Gbogbo àwọn ìyàwó létẹ̀ ẹ̀dọ́ dáadáa, ìgbẹ́ àfẹ́wé erí korokoro afẹ́rẹ́ bẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ yẹn, àwọn míì mo tiẹ̀ mọ̀ yín. Ẹ̀yin tẹ́ fẹ́ máa sọ̀rọ̀ bíi saint yẹn, orí mi ń gbóná sí yín. Ẹ̀yin wo? Ẹ̀yin wo lẹ́ ń sọ̀rọ̀ bíi saint? Ẹ̀yin wo? Ah, ẹ jọ̀ọ́, ẹ fílẹ̀ bó ṣe ṣẹlẹ̀. Ẹ̀yin wo? Ẹ̀yin tó pọ̀ ọ̀pọ̀lọpọ̀ yẹn mo bẹ ṣe ń dágbọ́n sára ara yín, ẹ wá fẹ́ máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé saint. Ẹ jọ̀ọ́, ẹ wo, ẹ kẹ́lọ̀ kílò lẹ́kọ̀ọ́. Kí ni tó ṣẹlẹ̀ yìí? Ẹ gbọ́ lọ́hùn lọ́gàá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyàwó ilé tí wọ́n mọ̀ pé òbó lè le ìmí àwo fíìmù yẹn, òbú á dẹ̀ máa dá lé. Gbogbo wọn ló máa ti ní lórí fóònù wọn. Ẹ̀mẹyẹ obìnrin tó gbà lọ́wọ́ mi lénìí ni. Wo, ẹ jẹ́ ẹ ní sùúrù, ń bọ̀. Ẹ jẹ́ ń play nǹkan kan fún yín. Mi ì fẹ́ ṣe nǹkan kan bọ̀, ẹ jẹ́ ń play nǹkan kan fún yín. Àwọn obìnrin wo báyìí, inú wọn ń dùn. Ẹ wo nǹkan tí kinní yẹn máa dálẹ̀. Gbogbo àwọn obìnrin ló ti ń realize pé àṣokó dùn báyìí, àṣokó dùn báyìí, àṣeyà làwọn ń jẹ, àṣẹ àwọn àṣọkọ wọn ni ò já wọn láìkí oko. Àṣẹ obìnrin bíi ẹgbẹ́ àwọn náà ń dó báyìí. Ẹ tí mọ nǹkan kan.
Tí mi.
Ń bọ̀ o, ń bọ̀ o.
You are the best. Ah! Mo lọ fi dídò mi ṣeré tí
Ṣé ti gbọ́? Torí pé mo send ẹ̀ sí ni o.
Ah! Mo lọ fi dídò mi ṣeré tí bá ti lọ ṣọ́ọ̀pù tán, mi kúkú ṣiṣẹ́ léni. Ah, ti Yínká, I love you, I love you, I love you, I love you, I love you.
Wọ́n like ẹ̀ bàjẹ́. Gbogbo yín ti ẹ tí mọ.
Sister Yinka, mi ò lè open kinní yìí, mi lè open ẹ̀, mi lè open ẹ̀. Mo open, mo yín drive bá mi máa yẹ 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 yẹ.
Ah.
Ṣé máa send ẹ̀, máa tó lọ ṣe shopping mi tán, máa tó padà sílé. Ah, àǹtí Yinka, ah, bọ̀bọ̀ yìí good.
Ah.
Bọ̀bọ̀ yẹn lóko. Mi tí ì rí dáadáa, bọ̀bọ̀ ẹ̀ ṣe kọ́kọ́ látẹnu yín bẹ́ẹ̀ ṣe kọ́kọ́ sọ̀rọ̀ ẹ̀ náà. Mo kàn ń lísì mo ṣe ń drive lẹ́ẹ̀kan yẹn. Oh my God, ara mi ń ṣe jìjì bẹ́ẹ̀ nǹkan lásán ṣe ń sọ.
Aláwọn obìnrin ṣe máa realize pé okó kan wà tí kì í tòògbé nígbà tí ilẹ̀ bá ṣú. Tó bá dójú òbò, wọ́n ṣẹ̀ máa mọ̀ ní. Ẹ tí mọ̀ nǹkan kan. Ẹ gbọ́, wọ́n ní ìyà lèèyàn ń jẹ.
Bọ̀bọ̀ yìí ní oko gidi ní ọwọ́. Ah, mo ṣì ń drive. Ah, bọ̀bọ̀ yìí ní oko gidi lọ́wọ́. Mo máa ń sọ fáwọn èèyàn, mo ní mo ti ní boyfriend ń sìn ìmọ̀dé tí ẹ wá fi style close àgbàlagbà.
Ṣe rí gbogbo àwọn oríbi káàkiri, àwọn kan tí ń ṣépè àwọn ìyàwó ilé tẹ bá ń dókó níta, ẹ ọmọ yín ṣe ìbàbá làárọ̀ ni. Ẹ má ẹ tó dóyàwó ẹ kó má lè lọ dókó ń ta. Ìwọ tó o bá mọ̀ wípé o kì í lo ọ̀pá ẹ̀yìn tẹ́lẹ̀, okó ẹ̀ ò kí ń le, lọ wá bó ṣe máa lò ó. Nítorí wípé ṣe rí fídíò yẹn, ó máa jẹ́ káwọn obìnrin realize ara wọn. Ṣe rí fídíò yẹn, ó máa jẹ́ káwọn obìnrin mọ̀ pé àṣé ìyà làwọn ń jẹ látijọ́ ìbọn ṣe ń dún àwọn. Ó máa jẹ́ káwọn obìnrin mọ̀ wípé lóòótọ́, ṣe mọ̀ pé nínú fídíò yẹn, lọ wò ó dáadáa, Lady kan wà ńbẹ̀ tí ò ní dọ, kò ní idọ, ṣùgbọ́n ọmọkùnrin yẹn do, ó ń pariwo gidi ni. Ó máa jẹ́ káwọn obìnrin mọ̀ pé wọn ò dó àwọn débi tó yẹ kí wọ́n dó wọn dé ni. I am telling you. Lénìí lénìí, ṣé mo yẹ obìnrin tó ti approach mi pé àwọn ń wá obìnrin kan táwọn máa bá ṣeré pẹ̀lú ọkọ wọn, tó open up fún mi pé àwọn kàn fẹ́ confide mi nínú mi àti Yínká, àwọn láì mo ṣe pé lesbians làwọn. Àwọn dẹ̀ rí wípé àwọn ò wà satisfied pẹ̀lú ọkọ wọn nìkan, àwọn ń wá obìnrin táwọn jọ máa ṣeré. I am, mo ń sọ tòótọ́ fún yín, mo ń sọ tòótọ́ fún yín. Mi ní kẹ́ like mi, èmi ò mọ̀rọ̀ pa mi ìmọ̀yán tàn. Ṣe rí fídíò yẹn, nǹkan tó máa dálẹ̀, nǹkan tó máa dálẹ̀ nínú ilé. Tẹ bá wo gbogbo àwọn ọmọ, gbogbo àwọn obìnrin pátá tí ọkùnrin yẹn dó, kò sí single parent nínú wọn o. Married women ní gbogbo wọn, gbogbo wọn tó dó, ẹ ṣáà rí, married women ní gbogbo wọn. Àwọn wo ni ìyá ọkọ ń jẹ jù? Married women ni ìyá ọkọ ń jẹ jù. Ìyá ọkọ kì í jẹ àwọn single parent, torí ẹnikẹ́ni tó bá fẹ́ dóná máa dó. Married women ìyá ọkọ ń jẹ jù. I'm telling you, married women. Wo ṣe rí fídíò yẹn, ah, nǹkan tó máa ṣe, nǹkan tó máa dá gbogbo yín wò, ẹ̀ ń jó ìyàwó ẹlòmíì, ẹ ó ti wọṣẹ́ látànà, ẹ̀ ń wo, ẹ̀ ń jó. Ẹ lọ yá oko kún oko yín, kẹ lọ pọ́n láńbẹ́ bí òkó yín, kẹ ẹ dóyàwó yín dáadáa. Ẹ wá fantasy fúyàwó yín. Ẹ wo ẹni tí wọ́n dó lórí tébù. Ẹ wo bí lady yẹn ṣe rùkú sẹ́yìn, tó ṣe ká ẹsẹ̀ sókè, bó ṣe ń do báyìí, bọ̀bọ́ yẹn ń do mọ́ orí tébù yẹn ni. Orí idó tó fi ń do á máa kan tébù yẹn. Lady yẹn ò get ara ẹ̀. Ẹ wò ó tó dó nínú toilet nígbà tó fẹ́ fúnra ara ẹ̀, ó mú okó, ó dúró báyìí, ó mú okó yẹn, ó grip ara ẹ̀ mọ́ okó lọ́wọ́. Nígbà tó tó stage kan tó fẹ́ dà, ó dákú lọ, ó ṣe mm, mm, mm. Nígbà tó tún ṣe tán, ó dà kò dà, ó dà bí ẹ̀ẹ̀mejì. Ṣé mo kó mo sọ fún yín pé tó bá ṣe doggy alátẹ̀yìn yẹn, wàá máa dà báyìí, ó lè dà lẹ́ẹ̀mẹrin kó má mọ̀ pé ò ń dà. Lady tí wọ́n dó, tí ò lo earring, tí ò lo, tó dó nínú toilet, tó dẹ̀ ra ṣe tọ́ ọmọ ọlọ́mọ, tó mú tissue tó nu abẹ́ ẹ̀, tó pass tissue fún, tó fi nu abẹ́. Ṣe rí bí wọ́n ṣe dó wọn? Àwọn married women ní gbogbo wọn, kò sí single bẹ́ẹ̀. Ṣe rí nǹkan tí fídíò yìí máa dálẹ̀? Torí ọ̀pọ̀lọpọ̀ obìnrin ṣẹ̀ máa wá realize wípé àṣé àwọn lè do, àṣé wọ́n lè dó àwọn káwọn gbádùn ẹ̀. Ṣe mọ̀ pé wọn ò rí blue film náà ń wò tẹ́lẹ̀? Eléyìí sì bẹ́ẹ̀ ni pé yàn ń rí nǹkan live ni, bẹ́ẹ̀ ni pé yàn ń rí nǹkan live ni téèyàn ń ṣẹlẹ̀. Blue film yẹn, wọ́n ń ta fíìmù yẹn, bẹ́ẹ̀ ni pé yàn ń rí tó ń ṣẹlẹ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin á wá máa wò ó pé àṣé wọ́n lè dó àwọn báyìí, àṣé ṣèbóbìnrin ẹgbẹ́ àwọn náà ń dó báyìí, ṣé ara àwọn yàtọ̀ ni? Ìmí àwa máa rò pé àbọ́kọ tóun fẹ́ òun ni ò jẹ́ kó bí a kò lọ try ibòmíì. Ìmí à máa rò pé ìwọ tó yẹ pé o ò mọ̀yàwó ẹ̀ dó, ẹ lẹ fẹ́ ṣèsìnjọ Sunday, ẹ ń ṣèsìn ìmọ́lẹ̀, ìsìnmọ́lẹ̀ tẹ́ ẹ ṣe yẹn, ó tiẹ̀ da ọjọ́ Sunday. Mo ní alàgbà kan á ní láti jọ Saturday òun ò lè dóbò torí òun máa gbé pẹpẹ ń jọ Sunday. Wọ́n á ti ya bẹ́ẹ̀ ṣọ́, tó bá ti ń gbé pẹpẹ báyìí, ìyàwó àyà lòun ṣe nǹkan oṣù. Wọ́n á lọ gbé pẹpẹ òbò níbòmíì, ìwọ lọ gbé pẹpẹ inú chọ́ọ̀chì. Ṣẹlẹ́ẹ̀gbọ́n ni ẹni tí ó kọ́, ẹni tó gbọ́n ló máa kọ́ ẹni tó gọ̀. Mi ò rí àfi ẹni tí ẹ̀jẹ̀ ò bá rọ̀nù lára ẹ̀sẹ̀. Ẹni obìnrin tó bá sọ fún mi pé kinní yẹn ò move òun, irọ́ ló pa. Àfi tó bá jẹ́ wípé ara ẹ̀ ti kú pátápátá, kò ẹ̀jẹ̀ ò ràn lára ẹ̀. Bí ìyàwó jí ògọ́ bá rí àwọn ọmọ mi jí o, ara wọn á mú wọn ò gbúdọ̀ rí ni. Ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Kò sí pé wàá wo kinní yẹn, ò ní lọ, ò ní pé ọkọ ẹ, ah, hey, ò ní pé ọkọ ẹ pé wá wá ṣiṣẹ́. Bọ́kọ ò bá sí lẹ́gàn tó rèéyàn dùn ẹ, ò ní wá dídò pé ah ah, irọ́, mi ní lè sùn. Ẹ má lọ wá wo kinní yẹn, àwọn videos yẹn, ẹ máa wòran nǹkan tó máa ṣẹlẹ̀. Ẹ máa wòran, ẹ máa wòran nǹkan tó máa ṣẹlẹ̀. Gbogbo àwọn obìnrin tẹ́ máa dó láàrin ìṣẹ́jú kan, tẹ́ máa fi wọ́n sílẹ̀, tẹ́ máa ní kinní kan, wọn ò dámira, wọn ò ṣe kinní kan. Ẹ rí àwọn married women ló lọ ń gbé bá máa yẹn, kò fún wọn ní kọ́bọ̀.
Kò fún wọn ní kọ́bọ̀. Bóyá ló dóyàwó ilé ẹ̀ gan mọ́, and kò dẹ̀ ń ṣẹjọ́ ẹ̀, kò lè dóyàwó ilé ẹ̀. Ọmọ tó fẹ́ gbà lára ẹ̀ ló ti gbà yẹn, torí pẹ̀lú àwọn oríṣiríṣi òbò tó ń dó yẹn, ìyàwó ilé ò lè, ìyàwó ilé ẹ̀ tó bá gàn sìn kó lóun fẹ́ filẹ̀, kó lè filẹ̀, but kò ń ṣẹjọ́ ẹ̀. Tí n bá sọ fún yín pé nígbà míì tẹ bá ti ń sùn pé kinní kan, ẹ lọ ṣe fantasy. Ilé èèyàn lèèyàn ti ń jèkútélé agbúdodo. Tó bá ṣùgbẹ́, tó bá nùdí, ẹni tó bá fi wọ̀n ni. Tó bá ti mọ̀ pé ìwà tí ọkọ ẹ̀ ń gbé 24/7, tí kì í ṣe pé bóyá ẹjọ́ ń gbé lọ́tọ̀ọ̀tọ̀, tẹ́ ẹ̀ ń ríra yín dáadáa, I'm telling you, ẹ ń láti introduce fantasy sáàrin ara yín. Àìjẹ́ bẹ́ẹ̀, ẹ gbàgbé ẹ̀, nǹkan tó máa máa ṣẹlẹ̀ lẹ́rìí yẹn. Honestly, ẹ lọ kó married women 100 lẹ̀, mélòó ló kó ọkọ ò tí ì sùn tọ́jọ́ ń gbé 24/7? Mélòó nínú wọn? Àfi tó bá fẹ́ boná Ọlọ́run mọ́ra, ló kó ọkọ wọn ò sú wọn. Mélòó nínú wọn? Mélòó nínú wọn? Àfi tó máa máa parọ́. Mélòó nínú wọn ni ò kí ń sú? Tẹ́ bá lè mọ̀ pé ó máa sú wọn fún tó bá, mélòó nínú wọn ni ló máa rí kinní yẹn lánàá ni ò ní sọ pé, ah, mo rí lady kan tó ń analyse ẹ̀ lẹ́nìí, kò lo earring rárá, ó léjì báyìí, tó ní, ah, Ọlọ́run o, mo rò bí eléyìí pé ìyá gba Jésù ni bọ́ngbà tó analyse kinní yẹn, ẹ̀rù Ọlọ́run bà mí. Mélòó nínú wọn? Ọ̀pọ̀lọpọ̀ gan tó wà nínú ilé, okó ọkọ ti sú wọn, okó ọkọ ti sú wọn. But ẹ̀yin ẹ̀ wọ́n wá ní kẹ́ introduce fantasy, ẹ̀rù yín ló ń bà wọ́n. Wọ́n ní tó lè ṣe, nítorí kẹ́ má bàa pè wọ́n láṣẹ́wó, kẹ́ má bàa sọ pé oníṣekúṣe ni wọ́n, kẹ́ má bàa ké pé. Mo sọ fún yín pé tẹ́ bá mọ married women tó pè mí lénìí, tó open up fún mi lénìí, ẹ̀rù á bà yín. Ẹ rí pé mo ṣe update síta tí mo ní mo láwọn kan lóbìnrin tó open up fún mi lénìí, married women, ẹ̀rù á bà yín pé Àǹtí Yínká, èmi làwọn lè sọ fún pé káwọn sọ fún mi, mi ò lè kú láíláí, program mi ò lè kú, torí mi àwọn èèyàn mọ̀ pé mi ò kí ń parọ́. Married women tó sọ fún mi pé, Àǹtí Yínká, obìnrin làwọn ń ṣe tẹ́lẹ̀ káwọn tó marry, but àtìgbà táwọn ti marry, àwọn kọ́kọ́ enjoy ẹ̀, bọ̀ nísìn àwọn kí n jọ, àwọn need obìnrin káwọn lè máa fi gbéra bí kóso kó ọkọ ti sú wọn nínú kó wá lọ máa bá obìnrin ṣeré, àbí kí wọ́n ọkọ rọra fà wọ́n mọ́ra, kó ní wá, kí ló fẹ́ ṣé, wàá lọ obìnrin kan wá, kìnnìkan kìnnìkan, kẹ́ fà wọ́n mọ́ra, kẹ́ gbọ́ tẹnu wọn pé kí ló fẹ́, kẹ́ understand wọn, kẹ́ jọ fọwọ́sowọ́pọ̀, kẹ́ ṣe mẹ́nu mọ́. Irọ́ o, ẹni Yínká dalérú, àwọn ìyàwó yín wá dó pààrà sí wọn lára, ẹ̀mí yín á gbọ̀n. Yínká dalérú, kí ló introduce àwọn obìnrin wa yìí? Ìyá ní threesome àti Yínká threesome. Ẹ gbà, ẹ tí mọ nǹkan kan, ẹ tí mọ mẹ̀mẹ̀ mẹ́mẹ́mẹ́mẹ́ lẹ́ṣìírí. Ẹ bá rí àwọn ìyàwó tó pè mí lénìí, ẹ jẹ́ ya lọ máa tẹ àwọn obìnrin yín nú pé wá, báwo lo ṣe fẹ́ kí n satisfy ẹ? Kí ló fẹ́? Kí ni nǹkan tó fẹ́? Báwo lo ṣe fẹ́? Kí ló ń ṣe? Ṣé mò ń do ẹ dáadáa? Ó dáa, kí ló fẹ́? Ṣé ká jọ ṣe báyìí? Ṣé ká jọ ṣe báyìí? Kí ni gbogbo nǹkan tó bá fẹ́? Kẹ má dẹ̀ kẹ má ṣe tán, kẹ wá máa fi bú wọn pé aṣẹ́wó, òun ló ṣe báyìí, òun ló ṣe báyìí. Ìwọ obìnrin, mi ì encourage ẹ pé kó gbà pé kọ́kọ́ ẹ gbé ọkùnrin mi wá o. Mi ì encourage ẹ pé kó gbà, torí ó máa lò ó, á gbádùn ẹ̀ ń gbà yẹn, bó máa pàpà lò against ẹ. Ṣe mọ reason tí ọkùnrin tẹ́ rí tí ò ṣe ṣe obìnrin méjì ni wípé ẹni tó ń dó obìnrin 400, tó dó obìnrin 400, ẹ mọyì oríṣiríṣi òbò. Ó ti dó lóyún, ó ti dá lélẹ́bọ̀, ó ti dó nídìí bàǹbà. Tẹ́ bá dẹ̀ wo gbogbo àwọn ìdí tó dó, tẹ́ bá wo gbogbo àwọn ìdí tó dó, ẹ rí i pé kò sí ìdí pẹlẹbẹ nínú wọn. Gbogbo àwọn ìdí tó ń sọkútù wọ̀wọ̀ lẹ́yìn ni. Ẹ dẹ̀ rí i pé style ẹ̀ tó pọ̀ jù, doggy ni, torí ìdí yẹn bó ṣe ń sọkútù wẹ̀wẹ̀. Ẹ móríkì tí mo fún ni adó ni má wo bẹ̀ kí n wo fùrọ̀ yẹn, ọmú tiẹ̀ ló máa concentrate dé, kò dẹ̀ fọwọ́ kan fùrọ̀ kankan, ó kọ́wọ́ sókè báyìí ni okó ẹ̀ ló ń ṣiṣẹ́. Kò sí obìnrin ìyàwó ilé tó máa wo kinní yẹn tí ò ní, àfi ìyàwó ilé tẹ bá dó dáadáa.
Tẹ bá dẹ̀ ń jẹ́ kó dàmíra lóòrèkóòrè, tóbìnrin bá ń dàmíra, tẹ̀ ń do dáadáa, kò ní mind. Bẹ́ẹ̀ obìnrin tí ò dàmíra, tí ò dàmíra, tí ò gbádùn okó dídó pẹ̀lú yín, ẹ gbàgbé ẹ̀, á think twice tó bá wo fídíò yẹn. Ọlọ́run, láwọn tó wà lọ́wọ́ mi o, àwọn tó wà lọ́wọ́ mi lénìí ń bọ̀ tí mo sì send síyàn kan nígbà tí mo send ẹ̀ sí, tó ní òun ò rí yẹn tóun o. Wọ́n láwọn ò rí o. Mo ní ẹ rí kí ni? Wọ́n láwọn ò rí. Mo send ẹ̀ sí wọn. Wọ́n láwọn ò lè tẹ́lẹ̀. Wọ́n wá sọ fún mi pé ìyí tí mo send sí àwọn yẹn o, òun làwọn gbádùn jù, òun làwọn sì gbádùn jù. Meanwhile, àwọn èyí táwọn send sí mi, wọ́n rò bóyá àwọn sì ní nǹkan kan lọ́wọ́ tí ẹ̀ túmọ̀ pé èmi tún wà, èmi tún ní, èmi tún current jà wọn lọ. Níyẹn máa dá wàhálà lẹ̀ o. Ọlọ́run, ó máa dá wàhálà gidi gan lẹ̀, ó máa dá wàhálà gidi gan lẹ̀ o. Ọ̀pọ̀lọpọ̀ ilé, Ọlọ́run, mo gbà ládùúrà, ọ̀pọ̀lọpọ̀ ilé ló máa dàrú lórí kinní yẹn o. I'm telling you. Ọlọ́run, because kinní yẹn ó open ojú àwọn obìnrin. Ọlọ́run ọba, ó open ojú àwọn obìnrin ju ojú ọkùnrin lọ. Kinní tẹ́ rí yẹn, ó open ojú obìnrin pé so nǹkan tẹ̀yìn ọkùnrin máa ń gbádùn níta leléyìí. Ṣé bẹ́yìn ọkùnrin ṣe máa ń gbádùn rèé? Tá bá lọ ń dóbò ta, ṣé báyìí ni? Ṣé wọ́n tiẹ̀ lè dóbìnrin báyìí rí? Bóyá ọkùnrin, obìnrin tí ọkọ ẹ̀ ò dó bẹ́ẹ̀ yẹn rí, tó dẹ̀ rí pé ọkùnrin lọ ń dóbò bẹ́ẹ̀ yẹn níta, tó dẹ̀ ara àwọn dẹ̀ ń bù máa ṣọ. Hello?
Hello.
Hello. Kí ni tí mo send sí yín lẹ́nu yẹn, ìjẹ́ yín ni ẹ ní yẹn lọ́wọ́ tẹ́lẹ̀?
Mi ò ní o.
Mo wà live ni mo ń bí yín, mo ṣe ń bí yín o. Ìjẹ́ ẹni lọ́wọ́ tẹ́lẹ̀?
Mi ò ní.
Ẹ ṣe, ṣé ọwọ́ mi lẹ ti gbà á?
Bẹ́ẹ̀ ni.
Báwo lẹ ṣe wá rí gbà tẹ wò, báwo lẹ ṣe like ẹ̀?
Ó wà okay o. Ó wà okay, ó wà okay gan.
Òun kọ́ lẹ sọ fún mi pé like jù?
Òun ni mo like jù ní gbogbo ẹ̀. Gbogbo eléyìí tó wà lọ́wọ́ ti tèmi náà. Gbogbo eléyìí tó wà lọ́wọ́ mi, eléyìí tẹ send sí mi, eléyìí tí mo ní yẹn tẹ send gangan, òun ni mo like jù, òun gangan.
Mo fẹ́ bi yín léèrè, kíní yẹn, kí lẹ rò pé ó máa ṣẹlẹ̀ sí àwọn, kí lẹ fi ìjẹ́ fi pé kíní yẹn open ojú àwọn ìyàwó ilé àbí kò open ojú wọn?
Ah, ó máa open lójú àwọn ìyàwó ilé.
Ó máa open ojú wọn ni àwọn ìyàwó.
Àwọn ìyàwó ilé náà, wọ́n á lè sún ṣòkòtò wọn sókè gírígírí.
Sún ṣòkòtò wọn kí ni? Àbí wọ́n máa wò ó pé so ayé kan ṣì wà báyìí?
Ó máa, nǹkan tí mò ń try láti sọ náà nìyẹn, wọ́n máa sún ṣòkòtò wọn gírígírí, wọ́n á wò ó pé ayé kan ṣì wà, wọ́n á lè mọ bó ṣe máa já síta yìí pé ilé kọjá bẹ́ẹ̀, ìgbádùn kan wà níta gan seriously tó tún kọjá bẹ́ẹ̀ tó tún jù báyìí.
Ṣé mo sọ fún yín? I'm telling you, ó máa wo, ẹ̀yin ọkùnrin, ẹ lọ sán ṣòkòtò yín. Ṣe rí gbogbo ìtàwọn èèyàn sọ ọmọ wọn ò ní ṣe kí wo, ẹ gbàgbé. Ọmọ tó ọ̀tọ̀ dáadáa ni ò lálùbáríkà. Ọmọ tí wọn ò tọ́ dáadáa ni ò lálùbáríkà. Ẹ má bamboozle gbogbo, ẹ má fi gbogbo orú nǹkan báyẹn bamboozle àwọn èèyàn mọ́. Ẹ ó bá lọ má dóyàwó ẹ dáadáa, wọ́n máa do ọmọ ẹ á dẹ̀ lálùbáríkà. Ẹ lọ wá ṣẹ́kúṣẹ́ ọwọ́ yín, ẹ lọ satisfy ìyàwó yín. Ọmọ wo ni ò lálùbáríkà? Àbí kò ṣe ní lálùbáríkà? Ọmọ rìnrìn àjò ayé tiẹ̀ wá, ẹ̀yin rìnrìn àjò ayé tiyín wá ni. Tó o bá ti ṣe nǹkan tó yẹ kó ṣe, ọmọ yẹn á lálùbáríkà. Kí ló kan tí òbò tán dún àtọmọ ò lálùbáríkà? Alẹ́ máa ń tanra yín.
Yàtọ̀ síra wọn.
Ẹ máa ń gbéra yín gòṣì áyán. Ọbẹ̀ ìyá tó bá lọ dókòǹtà, ọmọ yẹn lálùbáríkà. Ọmọ wo ni ò ní lálùbáríkà? Bàbá tí ò dó bọ ìyàwó dáadáa ńkọ́? Ṣé òun máa lálùbáríkà? Ẹ máa tanra yín, òfútù fẹ́ tẹ̀. Ẹ máa gbéra yín gẹṣin áyán bẹ́ẹ̀. Ẹ má lọ ṣe rí fíìmù yẹn, ó máa kọ̀ sí wàhálà. Ẹ lọ wò ó, ó ti lajú àwọn obìnrin, ó ti ṣíjú àwọn obìnrin. Gbogbo ha, ó yẹ kó máa, ó yẹ kó máa, ó yẹ kó máa, tí máa sọ pé ó yẹ kí máa dó, ó yẹ kí àwọn máa dámìrà. Àwọn obìnrin ti wá rí ń sìn, torí kò ń ṣe obìnrin kan, kò ń ṣe obìnrin méjì. Dúdú wà ń bẹ̀, pupa wà ń bẹ̀, half-caste wà ń bẹ̀, nínú gbogbo àwọn àmì mistress wà ń bẹ̀, nínú gbogbo àwọn tó dó. So àwọn obìnrin ti mọ̀ pé lóòótọ́ ni ọ̀rọ̀ dámira. Wọ́n dẹ̀ mọ̀ pé iṣẹ́ kárakára ó láti mọ̀ bódó kó lè má wọn dámira. Òótọ́ ni mo sọ fún yín o. Ẹ lọ wá wò ó. Ẹ jẹ́ máa lọ, mo ṣẹ̀ dé láti ibi iṣẹ́ ni. Ẹ lọ wo gbogbo bó ṣe dún àwọn people yẹn. Kí lẹ̀ ń sọ yìí?
Èèyàn kan máa wá bọ́ síta wá máa sọ fún wa pé ìkànnì ó yẹ kó kú níjẹ́, ó wà irritating, ó wà irritating, irritating kí ló? Ẹ jọ, ẹ kóra yín jọ lọ jàre. Ó wà irritating kí ni? Ẹ máa bẹ̀rẹ̀ òfútù fẹ́ tẹ̀yìn onírọ́ burúkú òṣì.